Tó bá ń lékun sí wọn, tí wọ́n bá ń léjò sí ẹ.
Ah, bàbá, wọ́n rí yín ládùúgbò ní mọ̀gbẹ́yìn náà máa gé kinní wa yìí.
What are you talking about, man?
Ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ìmọ̀ fi bẹ́ẹ̀, ìmọ̀ ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan, ìmọ̀ ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan.
Èkì fẹ́ sóòní. Mo lè mú 10. Ọ̀ máa wọ̀ ẹ́.
Ṣe rí, ọlọ́mọdé ká ti ní ká mọ̀ ní mọ̀ ni. Gbogbo 2012, bàbá, ẹ bá rí mi tí n bá bùnyàn mọ́tò báyìí, àwọn èèyàn máa pọ́ wájú ilé mi tí mo pín mọ́tò lọ.
Lọ́ọ̀tán.
Obìnrin ló báyé mi jẹ́ ráfà, ayé mi ní dàbí ọba wa.
Sọ wá rí. Èkì fẹ́ sóòní o. Sọ mọ̀ pé mo bá wọn jagun Biafra. Sọ láwọn bandits àtàwọn tó sọ pé wọ́n ń da Nàìjíríà láàmú. Tí n bá jáde tán, tí mo jáde tán, ọ̀ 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 sí ọkùnrin làdá.
Bẹ́ẹ̀ ti wà yìí. Bẹ́ẹ̀ ti wà yìí. Ẹ̀yin àtàwọn Akíntọ́lá. Sẹ́ẹ̀tì ẹ̀yin àtàwọn Akíntọ́lá.
Ẹ kú jòkó sà.
Ẹ rọra o, bàbá.
Your bill is ₦10,000.
Èwo lẹ́ ń pè báwọn?
Owó yín ó jẹ́ ₦10,000, gbogbo nǹkan tẹ́ rà.
Ẹ mọ́gàjí ń bẹ, mọ́gàjí ń bẹ.
Wọ́n yànjú ẹ gbé fún wọn.
Mọ́gàjí ń bẹ ń bí. Ó sì ń wojú mi. Ṣé sọ́yọ́ tiẹ̀ wá bá wa gan?
Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ wá gba ọtí lẹ́ẹ̀kan tẹ́ bá ti ṣe tán.